Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti yàn sí ipò gbòógì ní ilẹ̀ adúláwọ̀. Àwọn ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ nípa òǹkà àwọn agbésùmọ̀mí tí wọ́n ti finá mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Nasarawa ló ti rọ àwọn olùtajà láti máa jìnnà sí ìwà fífún ọwọ́ mọ́ owó oúnjẹ lọ́jà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti bá àwọn ikọ̀ ẹlẹ́ni méje tí wọ́n gbóná níbi káràkátà ẹ̀yà ara ọmọ ènìyàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló ti fi ọjọ́ Ẹtì Friday kéde owó ẹ̀bùn mílíọ̀nù 20 náírà fún aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti yàn sí ipò kan tó ṣe gbòógì ní abẹ́ ìṣèjọba African Union fún ti ẹ̀ka ètò ìlera àti ìdàgbàsókè rẹ̀. Bákan náà ni ààrẹ yóò máa bá àwọn ènìyàn gbòógì sọ̀rọ̀ níbi ìpàdé àwọn adarí tí yóò máa wáyé lónìí ọjọ́ Àbámẹ́ta. Ìgbésẹ̀ ìyànsípò yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ lórí ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìpolongo Ajuri Ngelale lọ́jọ́ Ẹtì Friday pé ìgbésẹ̀ yìí ló wáyé ní ìbámu bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fi ara jìn láti ṣe ìrónilágbára fún àwọn òṣìṣẹ́ ètò ìlera 120,000 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láàrin oṣù 16. Bákan náà, láti ṣe àfikún àkọsílẹ̀ ètò ìlera alábọ́dé ní àwọn ìjọba ìbílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 3. Lákòótán, àjọ African Union sọ di mímọ̀ pé ìgbésẹ̀ ìyànsípò náà ló wáyé látàrí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe mú ọ̀rọ̀ ètò ìlera lókùnkúndùn àti bí àwọn ènìyàn sì ń sọ̀rọ̀ rẹ̀ sí ní ilẹ̀ adúláwọ̀, àti pé òun ló yẹ fún ipò náà ní ilẹ̀ adúláwọ̀. Iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé láàrin ọ̀sẹ̀ kan àwọn ti finá mọ́ àwọn agbésùmọ̀mí tí iye rẹ̀ jẹ́ 254 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí àwọn fi ọwọ́ òfin gbé àwọn agbésùmọ̀mí tí iye rẹ̀ tó 378 káàkiri orílẹ̀-èdè Nàìjíríà níbi ìwọ́de wọn. Adarí fún ìgbóhùnsí afẹ́fẹ́ ti iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gágun Edward Buba, òun ló sọ eléyìí di mímọ̀ nígbà tó ń jábọ̀ ibi tí wọ́n bá ṣe dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn láti ìlú Àbújá lánàá òde yìí. Ó sọ di mímọ̀ sí iwájú wípé níbàámu èròǹgbà wọn nípa ti fífiná mọ́ àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ kí ìgbésẹ̀ náà jẹ́ àṣeyọrí lórílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló wá sọ di mímọ̀ sí iwájú wípé ikọ̀ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọn ní tẹsẹ̀ dúró láti máa gbógun ti àwọn oníwà ọ̀daràn ní kékèké àti ńláńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú pé láàrin ọ̀sẹ̀ kan àgbéyẹ̀wò iṣẹ́ àwọn ti lè ṣe àkọsílẹ̀ àwọn agbésùmọ̀mí lónírúurú lẹ́ka ti àwọn tí wọ́n ń jí epo wà lọ́nà àìtọ́ àti àwọn tí wọ́n lọ́wọ́ sí ìwà ìjínigbé ní àwọn tí rí ọwọ́ tó káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n ṣe àtúpalẹ̀ gbogbo àwọn àkọsílẹ̀ bí wọ́n ṣe rí ọwọ́ tó wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ ní àkótán wípé gbogbo àṣeyọrí yìí ló wáyé pẹ̀lú bí àwọn ṣe ní àfojúsùn gidi fún ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà.
Gómìnà ìpínlẹ̀ Nasarawa Abdullahi Sule ló ti rọ àwọn olùtajà láti jìnnà sí ìwà fífún ọwọ́ mọ́ owó ohun èlò ọjà fún àǹfààní ara wọn, torí ó ṣe pàtàkì lásìkò yìí láti fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti irúfẹ́ ìwà bẹ́ẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Gómìnà Sule ló pè fún ọ̀rọ̀ yìí lásìkò ìpàdé pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ olùtajà àti alágbàtà ní ilé ìjọba tó wà ní ìlú Láfíà. Níbẹ̀ ni gómìnà ti kọ̀mínú nípa bí àwọn olùtajà kan ṣe ń rawọ́lé irúfẹ́ ìwà yìí láti máa há ọwọ́ mọ́ oúnjẹ di ìgbà tí yóò fi gbé owó lérí kí wọ́n tó máa tà á. Onírúfẹ́ ìwà yìí kò tọ̀nà lásìkò yìí tí àwọn nǹkan ti fi ẹ̀gbẹ́ wọ́n gànà nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Lákòótán, gómìnà Sule rọ àwọn ará ìlú láti fi ọwọ́ sowọ́pọ̀ ṣe ìrànlọ́wọ́ fún ara wọn lásìkò yìí tí nǹkan le nípa ti ètò ọrọ̀ ajé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti bá àwọn ikọ̀ ẹlẹ́ni méje tí wọ́n gbóná níbi káràkátà ẹ̀yà ara ọmọ ènìyàn fún ètùtù ọlà. Bákan náà ni wọ́n ká àwọn nǹkan bíi ọkàn ọmọ ènìyàn àti ike tó kún fún ẹ̀yà ara ọmọ ènìyàn mọ́ àwọn ará bíi lọ́wọ́. Àwọn afurasí náà, gẹ́gẹ́ bí alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abíọ́dún Alámùtú ti ṣe sọ di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá onípànù ni wọ́n mú ẹjọ́ kan lọ bá pé àwọn wá arábìnrin Sulaimon Adijat láti ọjọ́ 9 oṣù kínní ọdún yìí, ẹni tó jáde lọ bá arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Adébáyọ̀ Azeez. Bákan náà, lára ìgbìyànjú láti kàn sí arábìnrin náà nípasẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló já sí pàbó. Eléyìí ló mú kí ikọ̀ tó ń gbógun ti ìwà ìjínigbé gùn lé ìwọ́de. Báyìí ní ọwọ́ ṣe bá àwọn méje yìí tí wọ́n lọ́wọ́ sí ìwà ṣíṣe káràkátà pẹ̀lú ẹ̀yà ara ọmọ ènìyàn ní àwọn agbègbè náà. Bákan náà ni wọ́n ti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Lákòótán, Alámùtú sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ló sì ń tẹ̀síwájú láti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n ti júbà ehoro. Lákòótán, ìròyìn eré ìdárayá. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló ti fi ọjọ́ Ẹtì Friday àná ló ti kéde ẹ̀bùn owó mílíọ̀nù 20 náírà fún aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Stanley Nwabili látàrí bó ṣe dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Bákan náà ni wọ́n fún ní àmì ẹ̀yẹ tó ga jù ní ìpínlẹ̀ náà. Fubara, ẹni tó sọ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú aṣọ́lé náà pé ìwà àti ìṣe rẹ̀ níbi ìdíje AFCON lórílẹ̀‐èdè Ivory Coast ló ti mú oríyìn wá fún orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni gómìnà Fubara rọ aṣọ́lé Nwabili láti máa tẹ̀síwájú nípa ti ìwà rere rẹ̀. Lákòótán, gómìnà Fubara fi ẹ̀bùn owó mílíọ̀nù 30 náírà dá àwọn ènìyàn tí wọ́n jọ kọ́wọ̀ọ́rìn wá pẹ̀lú aṣọ́lé Stanley Nwabili. Bí ẹ bá gbàgbé ń pé Stanley Nwabili ló ṣẹ̀ wá láti ìpínlẹ̀ Rivers. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti yàn sí ipò kan tó ṣe gbòógì lábẹ́ ìṣèjọba African Union. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ológun ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ nípa ti òǹkà àwọn afurasí agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú tí ọwọ́ ti bà. Gómìnà ìpínlẹ̀ Nasarawa Abdullahi Sule ló ti rọ àwọn olùtajà láti jìnnà sí ìwà fífún ọwọ́ mọ́ ohun èlò oúnjẹ fún àǹfààní ara wọn. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti bá àwọn ikọ̀ ẹlẹ́ni méje tí wọ́n gbóná níbi káràkátà ẹ̀yà ara ọmọ ènìyàn fún ètùtù ọlà. Lákòótán, ìròyìn eré ìdárayá. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ló ti fi ọjọ́ Ẹtì Friday àná kéde ẹ̀bùn owó mílíọ̀nù 20 náírà fún aṣọ́lé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Stanley Nwabili.
Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.